TV Radio, voice of the voiceless.
Ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tó lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé yìí gbójú sókè wá gbà o. Àwọn kan.
Ìgbà ò lọ bí òréré, ayé tẹ́ ẹ rí yẹn kò lọ bí ọ̀pá ìbọn. Bí ayé bá ń yẹ ọ́ lónìí, máa ṣe pẹ̀lẹ́, nítorí àwọn kan ló ti lo àná, àwọn kan ló ń lò èní, àwọn kan ló máa padà lo ọ̀la. Ní gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé, ẹ jẹ́ a máa rántí wípé ìgbà yìí tá a rí yẹn kò lọ bí ọ̀pá ìbọn. Ẹ jẹ́ a máa ṣe jẹ́jẹ́, ká sì máa ṣe pẹ̀lẹ́. Ẹ káàsán níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì Ìyámọ̀yé TV and Radio tẹ̀ sì ti ń wò wá rekete. Orí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò rèé. Ẹ jẹ́ àkọ́kọ́ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin ará ilé wípé ẹ má bínú wípé àyípadà ti dé bá gbogbo àwọn ètò wa. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé òní, àyípadà ti dé bá àwọn ètò wa, nítorí gbogbo wa náà la mọ̀ bí ìlú ṣe rí lásìkò yìí. Gbogbo wa pátá la mọ̀ ibi tí dúníà dé lásìkò yìí. Àfi tá a bá fẹ́ fi ẹ̀kọ́ tọ́nà fúnra wa, òun náà nìkan la máa ní bákan ló ṣe rí. Gbogbo wa la mọ̀ wípé ìlú rọrùn ká má sọ míì, a dẹ̀ mọ nǹkan tí ewu owó epo tó ń sọ lásìkò yìí. Torí ẹ̀ náà la ṣe ń kọ́kọ́ fi àsìkò yìí kẹ́sẹ̀yìn ara lé ẹ̀yin mùtúmù wá wípé ìpolówó ọjà báyìí làgúnmu òwò. Ẹ máa gbé ìpolówó ọjà yín bọ̀ wá, nítorí gbogbo ibi lọ́wọ́ jẹ̀rẹ̀ wá dé káàkiri àgbáńlá ayé, òun náà ni wọ́n ti ń wò wá tí wọ́n ti ń gbọ́ wá rekete. Ẹ gbé ìpolówó ọjà yín wá, wàràwàrà lẹ́ máa tà. Ẹgbẹ́ ìyẹ̀wò ti pàwọ̀dà, pèrègùn ẹ̀ ti pàwọ̀dà, ó ti máwọ̀ tuntun wọ̀ nítorí bí nǹkan ṣe rí lásìkò yìí ni. Ẹ má bínú lọ́pọ̀lọpọ̀. Ní báyìí, aago 2 sí aago 3, òun náà lẹ máa ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò ní ìkànnì yìí. Aago 2 sí aago 3 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé sí Ọjọ́bọ̀ lẹ máa ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ayé wa láàárọ̀ yìí, lọ́sàn-án yìí, àṣìṣọ òṣàṣìwé ó máa fapá kan fò ní. Èmi nìkan ni mo máa dásìkò ètò yìí lénìí. Láìpẹ́ láì jìnnà, àlejò wa wọ́n á darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n àlejò méjì la máa ní àǹfààní láti gbà lórí ètò yìí lọ́sàn-án yìí. A máa ní àǹfààní láti kàn sí ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ tí àwọn náà ti dipò mú, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń rìnrìn àjò. A máa ní àǹfààní láti darapọ̀ mọ́ wọn lórí ìpè, wọn á bá wa sọ̀rọ̀. Àlejò wa kejì, láìpẹ́ láì jìnnà, a máa gbé àwọn náà wọlé tí a jọ máa gbé ọ̀rọ̀ tá a jọ fẹ́ gbéyẹ̀wò lẹ́nu, tá a máa jọ gbé ka ibi re. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, mú kí káàbọ̀ lákọ̀tún. Ẹgbẹ́ ìyẹ̀wò rèé níbi tí a ti ń gbé àwọn ìròyìn, àwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa, èyí tó kàn wá, tó kan gbogbo wa, tá a ti ń gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lórí ìkànnì yìí, a kì í fárí apá kan dápá kan sí o. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ bá wa kọjá lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ìyẹn Facebook.
Ẹ kọjá lọ síbẹ̀ lórí Àlìyámọ́yé TV and Radio lójú òpó Facebook. Ẹ bá wa pín kó kálé kó kákó. Ẹ jẹ́ àjọ gbélé yìí tá a gbé wá lọ́sàn-án òní, ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Kí ni nǹkan tá a wá gbé wá gan? Ẹ lè mọ̀ ọ́n àfi tẹ́ ẹ bá bá wa lọ. Ẹni bá a lọ ló bá yè, àní bá kú láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ jẹ́ àdókè lọ́hùn, tá a bá padà dé, àwa wọnú ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀.
Àwọn kan ń wojú Olódùmarè, ènìyàn rere wọn ìpẹ́ lọ, ẹni burúkú wọn ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le kò mà yé wa o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the trap is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa. Do you want permanent residential visa, visiting, student visa to places like Europe, America, Asia? Deal to us at Tausaf. Our years of experience and expertise speaks volume for us. Let's process and see USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Behind Yola Way, Abeokuta, 733 90 or 0806 578 460. Pay for peace of mind. Talk to Tower. Thousands.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana. No, when we talk of top-notch fashion, quality matters. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi fẹ́ lò gbà. Mo débẹ̀, ó ṣe kámi kámi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbóge gbọ́n lo jàlábíà, ìjáàb oríṣiríṣi, House of Ziana ó ti rí gbogbo ẹ̀. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 088618. House of Ziana, ilé ìtọ́júlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọn ìpẹ́ lọ, ẹni burú.
Bẹ́ẹ̀ ni ìka ò dọ́gba, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí náà la ṣe dá wa ẹ̀ sílé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín tá a yọ̀. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ nígbà míì ó máa tún wọ́ wá látàwọn apá abìkan wípé àwọn kan wọ́n jẹ́ bọ̀rọ̀ kìíní, wọ́n ń jọrọ̀ orílẹ̀-èdè ìṣòwò àdá bẹ́ẹ̀, wípé àwọn kan tá a gbójú okùn lé wọn padà fẹ́ jẹ́ ní agbá. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa wípé àwọn kan wà lórílẹ̀-èdè yìí tó jẹ́ wípé wọ́n fara ní mẹ̀kúnnù nígbà kan kẹ̀, àwọn náà ti wà nípò mẹ̀kúnnù? Ṣó dáa bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ láìsí mẹ̀kúnnù wọn ò lè dépò tọ́ dé. Ṣó dáa bẹ́ẹ̀? Eléyìí náà la máa ń gbé yẹ̀wò lórí ètò yìí, níbi tí a ti máa ń fojú lámẹ̀ẹ́tọ̀ wò àwọn nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ láwùjọ àtàwọn nǹkan tá a fẹ́, nítorí orílẹ̀-èdè yìí a máa ń gbà pé ilẹ̀ bàbá wa ni, kò sì gbọ́dọ̀ bàjẹ́, kò sí bòmíì tá à ń lọ. Bàbá tiẹ̀ lọ bòmí ẹgbọ́ ṣáájò wá dàbí ilé ni ló dífá fún pé gbogbo wa pátá la gbọ́dọ̀ fojú wò ó. Lọ́sàn-án òní, àlejò wa àkọ́kọ́ tí mo ní àkọ́kọ́ máa gbọ́ ohùn lẹ́nu wọn lórí ojú òpó ìbánisọ̀rọ̀ láti máa ní àǹfààní láti jọ bára wa sọ̀rọ̀ lọ́sàn-án òní, kó tó di wípé a tún gbà àlejò. Gẹ́gẹ́ bí mo sọ pé àlejò méjì náà la máa ní lórí ètò yìí lénìí, wípé àlejò méjì la máa gbé wá lórí ètò yìí lọ́sàn-án òní. Àlejò wa àkọ́kọ́, a máa pè wọ́n tá bá ti ní kété tá a bá ti ń bá wọn sọ̀rọ̀ báyìí, Tí àlejò wa kejì tó ti wà nílé agbára, táwọn náà bá ti dé, àgbé wọn wọlé, àjọ wa fojú wò ó ibi tí gbogbo ẹ̀ tó kù sí. Kí la fẹ́ gbéyẹ̀wò lọ́sàn-án òní lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò? Òun náà ni wípé kò ń ṣèyàn ròyìn mọ́ wípé láìpẹ́ yìí òun ni aláṣẹ orílẹ̀-èdè yìí ní ọjọ́ tí wọ́n ń búra fún wọn gangan, ìyẹn aláṣẹ Bọ́lá Tinubu, ni wọ́n sọ wípé owó ìrànwọ́ epo kò sí nínú ohun tó jẹ́ wípé wọ́n ṣe ètò ẹ̀ nínú àbá ètò ìṣúná. Nítorí ìdí èyí, ó ti di ohun tó règbé. Láti ìgbà yìí la ti ń fojú winá ọ̀wọ́n gógó epo ní gbogbo tìbútòrò orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ wípé kò dọ́gba. Àwọn kan ń tà ní 550, ₦550 láàárọ̀ yìí, iye tí mo rà á nìyẹn ní ilé epo kan tó súnmọ́ tòsí bí. Àwọn kan wọ́n dẹ̀ ń ta tiwọn ní 500 náírà, bẹ́ẹ̀ làwọn kan ń tà á ní 480 náírà, 488 náírà, 488 naira làwọn kan tà bẹ́ẹ̀. Iléeṣẹ́ elépo, ẹni tó jẹ́ gíwá iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Mele Kyari, wọ́n jáde síta, wọ́n sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tó sọ fi wọ́n wípé bá a gúnyán fún kò fẹ́, kò fẹ́ ò ní gbà, bá a rókà fún kò fẹ́, kò fẹ́ náà ò ní gbà á, wípé bá a ṣe ń wò ó pé a ti ní ibùdó ìfọpo lórílẹ̀‐èdè yìí àti èyí tó wà ní ìpínlẹ̀ Rivers, gbogbo ẹ̀ kò ká kan, ìyẹn ò ní wípé kí owó tàǹtà epo lásìkò yìí kó lọlẹ̀. Ẹ kú ti mọ̀ wípé àwọn ẹgbẹ́ kan wà lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ òṣìṣẹ́. Gbogbo ìgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, wọ́n kúndùn láti máa jẹ́, wọ́n ti wá dúró gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́rú, ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ní àǹfààní láti bá aláṣẹ orílẹ̀-èdè yìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa àti àwọn alẹ́nulọ́rọ̀ gbogbo, tó jẹ́ pé òpin ìpàdé yìí ó forí ṣọpọ́n. Lẹ́yìn èyí, lẹ́gbẹ́ ọ̀hún fàtẹ̀jáde síta wípé àwọn máa ní àǹfààní láti bá àwọn ọmọ ẹgbẹ́ àwọn ṣèpàdé pọ̀, nítorí wípé bí iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí, bá a bá sì lé ní ìlà ìlà àlá náà là ń kọrí sí o. Látàrí ìdí èyí, àwọn máa ní láti bá àwọn ọmọ ẹgbẹ́ àwọn ṣèpàdé pọ̀. Àwọn á wá gbé ibi àbájáde tí ìpàdé ọ̀hún bá forí sọlẹ̀ sàwọn á gbé jáde. Nígbà tó di ní ọjọ́ Ẹtì ni wọ́n fi àtẹ̀jáde léde wípé tó bá di ọjọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn náà sọlá òde yìí, ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́ á bẹ̀rẹ̀. Bá a dẹ̀ ṣe mọ̀ wípé wọ́n kọ̀wé káàkiri àwọn ẹ̀ka tó kù, lẹ́yìn tá a ti rí ẹgbẹ́ àwọn olókoòwò TUC, ààrẹ ẹgbẹ́ ASUU tó kọ̀wé sí ẹgbẹ́ tó ní ṣe pẹ̀lú NUT, ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NUT, àrí àwọn ẹgbẹ́ tó ń rí sí olùtọ́jú aláìsàn àti àwọn ìyá gbẹ̀bí, midwives and nurses, wọ́n kọ̀wé sáwọn náà, àti àwọn ẹ̀ka aládàáni. Bákan náà, ẹ̀ka ètò ìdájọ́, àwọn òṣìṣẹ́ lẹ́ka abẹ̀, wọ́n kọ̀wé sí wọn láti fọwọ́sowọ́pọ̀ gùnlé ìyanṣẹ́lódì yìí. Nígbà tó di ní ọjọ́ Àbámẹ́ta ni ìròyìn jáde wípé ẹgbẹ́ TUC àwọn ti sọ wípé ìpàdé tí ìjọba àpapọ̀ pè, tí wọ́n pe ẹgbẹ́ NLC ní ọjọ́ Àìkú, tí NLC búgí ọ̀rọ̀ tí wọ́n lọ, àwọn ẹgbẹ́ TUC lọ. Àkọ́kọ́ nìyẹn. Nínú ìpàdé tí ìjọba àpapọ̀ kọ́kọ́ ṣe pẹ̀lú ẹgbẹ́ NLC ni wípé àwọn máa rí wípé owó oṣù àwọn òṣìṣẹ́ ó túbọ̀ pípẹ́ lé sí, ìyẹn òṣìṣẹ́ tó kéré jùlọ, kó lè bá ètò ọrọ̀ ajé àkókò yìí kó lè bá a dọ́gba. Àwọn ẹgbẹ́ olókoòwò yẹn TUC wọ́n faramọ́ ìgbésẹ̀ ìjọba àpapọ̀, ṣùgbọ́n NLC sọ wípé àwọn ò lè gbà ó, kí wọ́n fowó kún owó jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n dá epo padà sí iye tá a ti ń rà á látijọ́ ni. Ó wá di wípé ọ̀rọ̀ ọ̀hún ti pín yẹlẹyẹlẹ, ó pín bí ọwọ́ aṣọ. Àwọn kan sọ pé ṣé kò tí lọ́wọ́ òṣìṣẹ́ òṣèlú nú? Látara ìdí yìí tó fi sọ bẹ́ẹ̀ kò ju wípé tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lákòókò tí àwọn olùpolongo tí wọ́n ń díje dupò gẹ́gẹ́ bí ipò aláṣẹ tí wọ́n polongo ìbò, lára àwọn tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ṣàtìlẹ́yìn fún tó hàn gedegbe káàkiri ni ẹgbẹ́ Labour, tó jẹ́ pé ọmọ òye wọn òun ni Peter Obi. Ṣé ká wá ní wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ máa da omi ìjọba ìlú ni? Àsọ bẹ́ẹ̀, ṣùgbọ́n a kàn ń wò ni. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni wípé nígbà tí gbogbo ẹ̀ tí wọ́n ń pín yẹlẹyẹlẹ bí ọwọ́ aṣọ, àwọn tí yìí sọ pé àwọn faramọ́ minimum wage, àwọn ò dẹ̀ lè gùn lé ìyanṣẹ́lódì. NLC ò tiẹ̀ dẹ́jọba papọ̀ lóhùn lẹ́lẹ́kejì tí wọ́n pè wọ́n, wọ́n ní ìyanṣẹ́lódì yìí làwọn fẹ́ gùn lé. Kí wá la fẹ́ ṣe? Kí ló wá ṣẹlẹ̀? Kí là ń retí? Eléyìí náà la jọ fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí lónìí, torí ọ̀túnla ni ìyanṣẹ́lódì yìí. Kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́? Ṣé ikùn wọn ni wọ́n ń jà fún àbí àwọn aráàlú? Èwo lẹ́rò bóyá ọ̀nà àtọ̀ nínú méjèèjì? Ṣé kìí ṣe pé ó ti náwó òṣèlú nínú? Eléyìí la fẹ́ gbéyẹ̀wò lórí ètò Ẹgbẹ́yẹ̀wò pẹ̀lú àwọn ìbéèrè míì tó máa jẹyọ lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ máa kíkàbọ̀ sórí ètò ọ̀hún lọ́sàn-án òní bàbá wa onímọ̀ ẹ̀rọ Adékúnlé Musa, Musa Adékúnlé, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì tí wọ́n ń kọ́ àwọn èèyàn. Wọ́n ti ṣiṣẹ́ káàkiri àwọn ibì kọ̀ọ̀kan rí. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ nípínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi ipò ńlá lábẹ́ náà ni wọ́n ti dì mú. Ẹ káàsán sà, ẹ káàbọ̀ sórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò.
Ẹ ṣeun, ẹ káàsán gbogbo ara lé o, ẹ ṣeun o.
Mo lérò pé ẹ tẹ̀lé àlàyé ìfáàrà àti ìpàjùbà tí mo ṣe ṣáájú kí ẹ tó ká tó gbé yín sáfẹ́fẹ́ sàn-án.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ni mo tẹ̀lé.
Ó dáa, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣìṣẹ́, kí lójú ìwòye yín sà?
Ẹ ṣé, inú mi dùn fún àǹfààní tẹ́ tún fún mi lónìí láti wá sórí ètò yín ló tó wá jẹ́ lórí nǹkan tó yẹ pé ó tún ṣe gbòógì tí à ń ké lójoojúmọ́ pa ẹ̀ ní ìsinyìí. Bí mo ṣe sọ fún lórí rédíò kan láàárọ̀ yìí wípé àti ìtẹ̀sẹ̀ bodò, wọ́n ní àti àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ọ́nì hàn ìjọba èlò láti bẹ̀rẹ̀ ìjọba táriwo ti ń ta báyìí. Ṣó ti ìyẹn ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń rí tí wọ́n ń pariwo ní ìsìn, gbogbo ẹ̀ ló ti fojú wọn ní ìsìn. Ọ̀rọ̀ wọ́n fẹ́ pé subsidy, oil subsidy is a scam, is a scam. Ṣé àti rí nísìnyí ẹnìkan yọ kó ń bẹ̀, àwọn kan wá ní kó má yọ tètè scam ti scam yẹn nìyẹn. Ibi tọ́jú òkè àwọn tó ti jọ ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ti jọ ń jẹ wá rí pòkè pé àkíní yóò da, àwọn ò dẹ̀ fẹ́ mọ́, àwọn tó sì fẹ́ máa jẹ́ lọ ọwọ́ afẹ́ pòkè pé ẹ má yọ, ẹ gbọ́dọ̀ yọ kíní yìí, ebi ti fẹ́ máa dé díẹ̀ díẹ̀. Ìyẹn làwọn kan tí ó ń ṣẹlẹ̀ ní àwọn kan tí ìwòye tèmi tí mo rí ní apá ibẹ̀ yẹn nìyẹn. Ìkẹ́ tó sọ lẹ́ẹ̀kan nípa ti àwọn NLC àti TUC, ẹ rí pé NLC wọ́n support Labour Party tó pé ó jẹ́ orúkọ wọn náà ló gbà jáde.
Mi mà sọ bẹ́ẹ̀, mo ní ṣé ká ní ó ti lọ́wọ́ òṣèlú nínú nítorí ìgbà ìpolongo yìí.
Ẹ ṣe, ibi tí mò ń lọ náà nìyẹn nípa ìpolongo ìlú tó ti yí àwọn NLC tó ti yí wọ́n fara mọ́ Labour Party nítorí pé Labour, wọ́n ti wò pé ẹgbẹ́ yẹn ẹgbẹ́ tó máa jà fún àwọn ọmọ aráàlú, tó máa jà fún ẹ̀tọ́ ìlú, wípé Labour ni, Labour ni, Labour ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ mo sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ ló ti wá fojú wọn nísìnyìí bíi pé ẹ á lè sọ wípé wọ́n fẹ́ fi dàlú ni tàbí kálẹ́ pò pé nítorí pé pátì yẹn náà ṣe ń ṣe bẹ̀tẹ̀, àwọn náà fẹ́ jà fún aráàlú, kọ́ lè pọ́n jà fún aráàlú. Ẹ jẹ́ tí mọ̀ tí Labour bá lẹ́ pé àwọn lọ sí strike, tọ́ọ̀bà tí ìdíjọ́ yẹn, ẹ má gbójúlé wọn, irọ́ ni wọ́n ń pa, irọ́ burúkú ni wọ́n ń pa. Tó bá tiẹ̀ wá lẹ́kọ̀ọ́kẹ́ àwọn tó wá lọ sí strike ọlọ́, tó bá máa fi di alẹ́ ẹjọ́, tó bá bẹ̀rẹ̀ strike lóru ọjọ́ yẹn, wọ́n máa lẹ́ pé wọ́n tún ti kọ́ lọ strike. Kí ló fà tó fi strike? Kí ló fà tó fi padà? Ìgbà tí ASUU tó lọ oṣù 10, Labour wa ń lu ohun ọ̀sán kọ́kọ́ o. Ìgbà tí ò sí cash ń lù táàrù owó gbà táàrù tí kò sí cash, no cash, Labour náà máa lọ sí strike. Ìgbà tí bẹ́ẹ̀ máa dijọ́ kejì, Labour ò dẹ̀ lọ sí strike mọ́. Irọ́ ni wọ́n pa, irọ́, irọ́ burúkú ni. Kò sí nǹkan tó ń jẹ́ Labour, àpò ara wọn ni wọ́n ń dù, owó ara wọn náà ń kó sápò. Tó bá ti fún wọn ní páálí nísìnyìí, wọ́n máa káwọ́ sẹ́yìn ní. Irọ́ ni wọ́n pa. Àjẹ́ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ní orí ti àwọn NLC.
Ó dáa.
Ẹ ṣeun.
Ẹ sì ṣẹnuró díẹ̀ nítorí àlejò ẹ̀yin méjì náà la fẹ́ gbà lálejò lórí ètò yìí. Ẹnì kejì náà, mo fẹ́ ká gbé wọn wọlé, kájọ wa máa gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò lọ́tún lósì. Ẹ má gbàgbé wípé ẹgbẹ́ yẹ̀wò rèé, ìkànnì yìí Àlìyámọ́yé TV and Radio ní tó jẹ́ ohun aráàlú, a kì í figbá kan bọ̀kan nínú. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n sọ wípé àwọn ò lọ, àwọn ò faramọ́ ìjọba, àwọn fẹ́ lọ fún ìyanṣẹ́lódì. A dẹ̀ mọ̀ wípé lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo yìí, gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje dupò aláṣẹ ni wọ́n faramọ́ yíyọ ẹ̀. Ṣé nígbà tí wọ́n wá sọ pé kán dá owó epo yìí padà sí iye tá a ti rà á, ṣó máa ṣeé ṣe? Ṣé kìí ṣe wípé ẹgbẹ́ òṣìṣẹ́ tá a mọ̀ tẹ́lẹ̀ kọ́ là ń rí lákòókò? Ó dáa, ẹ jẹ́ ń gbé àlejò kejì wọlé nítorí wípé a kì í gbápá kan ká fárí apá kan ká dá kan sí. Ẹ jẹ́ ń gbé wọn wọlé, á padà bọ̀, ẹ má kúrò lójú òpó. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ẹgbẹ́ yẹ̀wò ó ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Tí wọ́n bá ṣèbàjẹ́, a ó ṣígbá fún wọn ni o.
Jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà.
See them everywhere on the streets wasting their lives away. Youth can find no direction to put their energy. I see them in Europe and America looking for hope. Everywhere they go, they're lonely, can't find no one bed. You like to see the children cry and waste their lives away, my brother.
Sorry, sorry.
You like to see them die before their time in poverty. Seems you like to see the people cry in frustration and desperation. You like to see them flee and leave this land so full of promise. I see them everywhere in factories and plantations. A new wave of slavery and servitude in foreign lands. I see them in Asia, Australia, wherever you may think. Everywhere they go, they're lonely. There's no place like.
Ẹ wò ó, kò kú síbòmíì tá a fẹ́ lọ, kò sí ibòmíì tá a fẹ́ rè bí òun ṣe orílẹ̀-èdè wa yìí. Ẹ wo, jẹ́ máa kí káàbọ̀ sí orí ètò Ẹgbẹ́ Yẹ̀wò lọ́sàn-án òní, bàbá wa Olóyè Yunus Odùṣínà. Ẹ káàsán sà.
Ẹ káàsán gbogbo etí tí ó ń gbọ́ wa.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ojú yìí ń dán.
Bẹ́ẹ̀ni.
Ibùdó ìfọpo wà nílé yín ni.
Ó wà ń bẹ̀.
Ìyẹn ni pé lẹ́yìn ètò àjọ ń lọ lé ni.
Ó ti dáa.
Ẹ̀wọ̀n inú mi dùn pé ẹ bá wa lẹ́nu, ẹ wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa ń bí ẹ ti rí bí àlejò wa tí wọ́n wà lójú òpó ìpè bí a ṣe jọ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí epo ọ̀wọ́n gógó yìí náà ni. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, àwọn ní wípé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì. Ìjọba ti kọ́kọ́ pè wọ́n fún ìpàdé lákọ̀ọ́kọ́, wọ́n lọ, ṣùgbọ́n ìpàdé ọ̀hún forí ṣọpọ́n lórí wípé wọ́n ń béèrè pé kí ìjọba kan dá iye owó tí à ń ra epo tẹ́lẹ̀ padà. Gbogbo wa ládẹ̀ mọ̀ wípé ilé ọ̀gá àgbà iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé kí a fọ ibùdó, kí ibùdó ìfọpo Dangote bẹ̀rẹ̀ iṣẹ́, kí tìyí tó wà nípìnlẹ̀ Rivers bẹ̀rẹ̀ iṣẹ́, owó yẹn ó kàn máa wálẹ̀ díẹ̀ ní kò lè padà sí iye tá à ń rà tẹ́lẹ̀. Gbogbo àkókò ìpolongo ìbò dẹ̀rẹ̀, a mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje yìí náà sọ pé àwọn máa yọ owó orí ìrànwọ́ yìí náà kúrò. Gẹ́gẹ́ bí aláṣẹ tuntun náà ṣe sọ wípé, ìyẹn aláṣẹ Bọ́lá Tinubu, wípé àwọn kan tí wọ́n jẹ́ jẹgúdújẹrá lọ́wọ́ à ń di owó yàfi kó lọ tá a bá fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú. Ṣé ká ní ẹgbẹ́ òṣìṣẹ́ wọn ò fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè yìí nígbà tí ìjọba wa sọ pé ẹ jẹ́ àfọwọ́kúnwọ́ ẹ̀yin òṣìṣẹ́ kó ẹ lè má mọ ìnira tí àsìkò yìí wọ́n ní rárá o, ẹ ṣáà dáwọ́ ìpadà fún wa, nǹkan tá à ń fẹ́ rèé. Ṣé kìí ṣe wípé ẹgbẹ́ òṣìṣẹ́ ti fẹ́ máa gbàbọ̀dẹ̀? Àkọ́kọ́, ṣé ẹgbẹ́ òṣìṣẹ́ tá a mọ̀ tẹ́lẹ̀ náà ṣì ni? Ẹ jẹ́ kí tí wọ́n rán létí pé lákòókò tí wọ́n polongo ìbò nígbà yẹn, ṣé ẹ mọ̀ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ yìí, olùdíje kan ṣo tí wọ́n ṣe àtìlẹ́yìn fún, ṣé ẹ rántí ṣá, òun náà ni Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour. Ṣé kìí ṣe pé ó ti náwó òṣèlú nínú?
Tó ẹ ṣe púpọ̀, mo dúpẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, bàbá tàn yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa, a rí wípé ó ti ń fẹ́ ní ọwọ́ kan nínú tí ó fẹ́ máa da omi àlàáfíà yẹn rú. Tí a bá
Irú ọwọ́ wo, ṣó tòṣèlú àbí tìjọba?
Kò sí ọwọ́ kan tó máa nínú náà ju ọ̀rọ̀ olóṣèlú lọ. A ti mọ̀ ní orílẹ̀-èdè wa ń bíbá yìí pé kò sí bó ti wù kó rí lórí ọ̀rọ̀ òṣèlú, òótọ́ ò sí mọ́, kò sí òótọ́ mọ́ lórí ọ̀rọ̀ tolóṣèlú lórílẹ̀-èdè wa yìí. So tó bá jẹ́ pé kò sí ìyẹn ń bẹ̀, gbogbo nǹkan tá à ń fà yìí kò yẹ kó tó báyìí, kò yẹ kó tó báyìí rárá. Tá a bá tẹ̀ pé ayọ̀wó ìrànwọ́ epo, ayọ̀ kúrò lórí epo wa, tí a sì mọ̀ pé owó tí ìjọba fi ń ràn wá lọ́wọ́ lórí ẹ̀ yìí, ó kò lọ bó ṣe yẹ kó lọ. Àwọn kan ni wọ́n ń jókòó tẹ̀, tí wọ́n wà nídìí ẹ̀, tí wọ́n fi ń ṣararindin. So nítorí tá a bá bójú wò dáadáa, kí ló dé tí ilé ìfọpo tiwa tí kò ṣe ṣiṣẹ́ láti gbà ìwá, tí kì bá ṣe pé ó lọ́wọ́ kan nínú lórí ọ̀rọ̀ ti owó subsidy yìí? Now, nígbà tí a dẹ̀ ti wá fẹnu kò pé àfi yíyọ yìí, kì í ṣe ààrẹ Bọ́lá Tinubu nìkan ni wọ́n sọ pé wọ́n fẹ́ yọ. Ìjọba àná náà wọ́n ti sọ pé wọ́n máa yọ.
Gbogbo àwọn olùdíje náà tí fún ìjọba ti sáà tá a wà yìí náà ni wọ́n sọ pé táwọn bá ti dórí àlééfà o, yíyọ náà ni. Ó dá ńgbà tá a wá fẹ́ yọ, àmọ́ nǹkan tá à ń wò ń bẹ̀ ni pé yíyọ ẹ̀, ó yẹ kí a wo ti mẹ̀kúnnù, ká má kàn ṣe é ní gbòógì, nítorí a ti mọ̀ pé tá a bá fẹ́ ṣe irú nǹkan báyìí, a máa kọ́kọ́ wo báwo ni a ṣe fẹ́ ṣe tí kò ní ní àwọn aráàlú ní lára. Àyangbẹ ajá ó dùn, àmọ́ nǹkan la máa jẹ kí ajá yẹn kó tó gbẹ. Nǹkan tá a máa jẹ kájá tó gbẹ yẹn ló yẹ ká kọ́kọ́ ti ṣètò ẹ̀ sílẹ̀. Now, àwọn sọ pé owó epo yìí pé kò lè tún lọlẹ̀, kódà tá bá tí Dangote bá bẹ̀rẹ̀ iṣẹ́ àti tí ilé ìfọpo wa tó wà ní Pọ́tà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, pé ó kàn máa kò lè lọ sí àsìkò bó ṣe yẹ kó rí, I mean, bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé yóò kàn lọlẹ̀ díẹ̀ ni. Kí nìdí tó fi jẹ́ pé díẹ̀ ló máa lọlẹ̀ nígbà tí kì í ṣe pé a tún ń gbé lọ sí òkè òkun lọ fọ̀ mọ́, tó jẹ́ pé orílẹ̀-èdè wa náà láti tún máa fọ nǹkan wa, àwa náà la ní, àwa la máa fọ̀. Nígbà tá a fọ̀ tán, àwa tún sọ pé owó ẹ̀ yẹn o, ó tún máa lé sí ni. Kò yẹ kó lé sí lójú ìwòye tèmi o. Àmọ́ lórí ọ̀rọ̀ ti àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí ẹ mẹ́nubà, ṣe rí, tá a bá ní parọ́, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe lọ́nà tó dáa, kì í ṣe pé tí pé kí wọ́n sọ pé dídaṣẹ́lẹ̀ nísìn náà ni ó fẹ́ help, ló fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó yẹ kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n bá ìjọba fikùnlukùn ni, kì í ṣe pé kí wọ́n máa takàngbọ̀n sí ìjọba pé àwọn ò ní wá.
Wọ́n sì bá ìjọba fikùnlukùn ṣáájú lọ́sẹ̀ tó kọjá.
Ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé ẹ̀ẹ̀kan ṣoṣì nìyẹn, ìjọba yìí tuntun pè wọ́n báyìí. Kò sí bó ti wù kó rí, a lè wà lórí nǹkan kan pẹ̀lú èèyàn afẹ́yanjú ọ̀rọ̀, kì í ṣe ẹ̀ẹ̀kan ṣo náà ni ọ̀rọ̀ yẹn lè má yanjú lẹ́ẹ̀kan ṣo náà, a lè má gbọ́ra wa yé lákọ̀ọ́kọ́. Bẹ̀tẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ó yá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yìí sọ, ká tún fojú wòye wò. Kò yẹ kí wọ́n sọ pé àwọn ò ní lọ, kí wọ́n tún lọ òǹpẹ ní Ṣọlá, kí wọ́n tún lọ, kí wọ́n tún bá ìjọba fikùnlukùn ọ̀gá, báyìí la ṣe fẹ́ kẹ́ ẹ ṣe, báyìí la ṣe fẹ́ kẹ́ ẹ ṣe, tí yóò fi rọrùn fún aráàlú. Tó bá jẹ́ tòótọ́ tòótọ́ wọ́n ń jà fún mẹ̀kúnnù ni o, tó bá jẹ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ń jà fún mẹ̀kúnnù ni, ó yẹ kí wọ́n lọ. Kò yẹ kí wọ́n sọ pé àwọn ò ní lọ. Kò yẹ kó jẹ́ pé ìyanṣẹ́lódì yẹn náà ló máa tẹ̀lé àkọ́kọ́ tí wọ́n ti lọ, tí wọ́n fi ẹnu kòkò tí wọ́n fi ṣọ̀ọ́dún ní àkọ́kọ́ yẹn. Àìgbọ́ra ẹni yé tó wà ń bẹ̀ yẹn, wọ́n ti tún pè wọ́n sìn, ó yẹ kí wọ́n lọ ní lójú ìwòye tèmi, gẹ́gẹ́ bí mo ṣe wò sí bó ṣe yẹ kó rí.
Ó dáa, Ẹnjìníà Musa Adékúnlé, ṣe ṣì wà ń bẹ̀? Ẹ gbọ́ àlàyé tí àlejò wa ṣe.
Mi ò gbọ́ kankan rárá, kí ló wọ́n mi báyìí, mi ò gbọ́ kankan rárá.
Ó dáa, àwọn ní lójú ìwòye tàwọn, àwọn ò faramọ́ ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́, níṣe ni kí wọ́n sì máa fàyè sílẹ̀ fún ìbájíròrò pọ̀ pẹ̀lú ìjọba kó tó di wípé wọ́n wá sọ pé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Ṣé ẹ rò bóyá ìyanṣẹ́lódì náà kọ́ ló kàn, àbí ẹ rò bóyá ó ti yájù fún ẹgbẹ́ òṣìṣẹ́ nínú ìṣàkóso tuntun yìí láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì?
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ rí pé nínú ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà, mo ní kò yẹ kó jẹ́ pé a pé àṣẹ̀ṣẹ̀ tẹ̀sẹ̀ bodò ọ̀ọ́nì wọn, kò yẹ kó jẹ́ pé ìsìn yìí ló máa sáré bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Tó ṣe yín tẹ bá wò nínú ọ̀rọ̀ tí Tinubu fúnra rẹ̀ sọ, wọ́n sọ wípé àwọn yẹ̀ wò, àwọn wò, àwọn gbọ́, àwọn wò wípé kò sí subsidy nínú bọ́jẹ̀tì tí wọ́n ṣe ní January. Kì í ṣe pé bóyá àwọn náà yọ, wọ́n ní kò sí nínú ẹ̀, nínú bọ́jẹ̀tì tó wà níwájú àwọn táwọn béèrè wò, pé mo gbọ́ gbogbo ẹ̀ live pé kò sí nínú ẹ̀. Tó ṣe wípé nípa ìdí èyí, pẹ̀lú nǹkan tí mo ti ń sọ ńgbà yẹn o, ẹ ti pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy, subsidy is gone. That is what the man said. Tó ṣe yí now, àwọn ìṣẹ̀jọ́ àtọ́ nípa ọ̀n lọ sí strike ní ìsinyìí, tó mo fẹ́ pé wáyé tó jẹ́ pé ìsìn tó fẹ́ lọ sí strike, strike kan ló kàn nísìnyí. Ó yẹ kí wọ́n jókòó, kó negotiate, kọ́bẹ̀ sí wò ọ̀gá, kò yẹ kó rí báyìí, kò yẹ kó ẹ pé lórí strike tó wà gbọ́ngàn, wọ́n ní pé tẹ́ ẹ bá fẹ́ kí ká má lọ sí strike, ẹ gbọ́dọ̀ dáwó yẹn padà sí owó tó wà tẹ́tẹ́lẹ̀. Nígbà táwọn epo ní ₦300, bo ni labour wà? Nígbà táwọn rà ní 250, bo ni labour wà? Ìgbà táwọn rà ní 320, bo ni labour wà? Wọ́n lọ sí strike ńgbà yẹn náà.
Ká sọ pé torí pé wọ́n fẹ́ tẹ̀lẹ́sọ̀ gbà yẹn ni tó ṣe ẹnìkan ò lè ọ àtẹ̀ ti dàgbà ju pé kẹ́nìkan kọ̀ wá jókòó síbi kọ̀ọ̀kan máa parọ́ fún wa lọ. Irọ́ ni wọ́n ń pa fún wa. Tó ṣe kí wọ́n jókòó, kí wọ́n lọ wò ó, kí la lè ṣe, kí la lè ṣe, káwọn náà gbé solution fún wa fúnjọba. Bàbá yìí ti ń sọ, President Tinubu ti ń sọ kó tó dè ní wípé tí àwọn bá ti déjọba o, a máa yọ subsidy o. Wọ́n ń sọ pé wọ́n máa yọ subsidy o, bẹ́ẹ̀ wọ́n ti yọ kọ́dẹ̀ tó débẹ̀. Ó ní mo mọ̀ pé ẹ̀yin labour, ẹ máa jà o, ẹ máa jà, tẹ́ bá jẹ̀jà ẹ máa jà, ṣùgbọ́n fún ọba díẹ̀ ni ẹ máa rí nǹkan tí mo fẹ́ ṣe ní Nàìjíríà. Ẹni tó mọ̀ nǹkan tó fẹ́ wá ṣe ni kọ́ fún láyè kọjá kó ṣiṣẹ́ tó fẹ́ ṣe sóde, kọ́ fún láyè kọjá kó ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ó ti yá jù.
Ó dáa, bàbá wa, ẹ má ì tí ì kúrò lójú òpó. Bàbá wa olóyè Yunus Odùṣínà, ẹgbẹ́ olókoòwò àwọn náà wọ́n fara mọ́ àfikún owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Ìjẹ́ rò bóyá ó yẹ káwọn náà tọ ọ̀nà tọ́tọ̀ yìí, ṣé ó máa mú ìtura tá à ń fẹ́ wá tí wọ́n bá fowó kún owó oṣù àwọn òṣìṣẹ́?
Ohun tí àwọn ẹgbẹ́ olókoòwò tí wọ́n fi sọ èyí tí wọ́n sọ yẹn, ṣe mọ̀ pé ẹgbẹ́ olókoòwò la pè wọ́n. Tó tí wọ́n ìjọba bá fi owó kún owó oṣù òṣìṣẹ́, ó máa àwọn máa jàǹfààní nídìí ẹ̀. A dẹ̀ wò wípé ìfowókún owó oṣù òṣìṣẹ́
Rárá o, kò ń ṣe ẹgbẹ́ olókoòwò nìkan ni wọ́n máa fowó kún owó wọn, gbogbo òṣìṣẹ́ generally.
Gbogbo òṣìṣẹ́. Tó bá fowó kún owó oṣù gbogbo òṣìṣẹ́ nísìn, àṣà máa fowó ìra nǹkan náà ni. So ìtẹ́mi ń sọ ńbẹ̀ ni pé ká fi owó kún owó oṣù òṣìṣẹ́ náà gẹ́gẹ́ bá a ṣe ń sọ yìí náà. Tí wọ́n bá fowó kún owó, ká gbé owó wọ́n fowó kún owó oṣù òṣìṣẹ́ báyìí, gbogbo nǹkan tá a fẹ́ fira náà máa gbówó lórí ni. Orí ibì kan ṣo náà la sì máa wà, kì í ṣe pé bóyá ìyàtọ̀ kan máa wà ńbẹ̀ ju wípé nǹkan tá à ń rà ní ₦20 ó di ₦40, a dẹ̀ ń gba owó oṣù bóyá ₦50 tẹ́lẹ̀, wọ́n sọ di ₦100. So ngbà kò sí ìyàtọ̀ kan ńbẹ̀ náà. Owó tí a fẹ́ fi ra nǹkan tá a fẹ́ rà, ó ti owó wa tá à ń gbà yẹn, ó ti kájú nǹkan tá a tún fẹ́ rà náà ni. Bákan náà ni ká pé nísìnyí pé wọ́n fowó kún owó oṣù òṣìṣẹ́, àwọn nǹkan tá a fẹ́ fi rà, owó ẹ̀ kò lọ sókè. Ìyẹn ni ìbá sọ pé àǹfààní ló jẹ́ fún àwọn òṣìṣẹ́ tí wọ́n fi owó kún owó oṣù wọn. Àmọ́ tá a bá fẹ́ fowó kún owó oṣù òṣìṣẹ́, ọ̀nà wo la fẹ́ gbà? Àwọn nǹkan wo la ti pèsè sílẹ̀ fún àwọn mẹ̀kúnnù tó wà ní ìlú? Irú nísìn, kì í ṣe gbogbo wa là ń ṣiṣẹ́ ìjọba. Oní mẹkáníìkì wà, oní kápẹ́ńtà wà, àgbẹ̀ wà. Àgbẹ̀ náà nísìn á fowó lé nǹkan tó ń kó bọ̀ látòkò. Mẹkáníìkì á fowó lé nǹkan tóun náà fẹ́ ṣe fún yàn. So gbogbo nǹkan wọ̀nyí lórí à ń fi owó kún owó oṣù yẹn, kì í ṣe pé kò dáa o lójú wòye tèmi o, àmọ́ ìyẹn kọ́ sì ni nǹkan tó wà nílẹ̀ yìí tá à ń fà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tá à ń fà lọ́wọ́lọ́wọ́ nísìn òun náà ni báwo ni ìrọ̀rùn ṣe fẹ́ wà lẹ́yìn tí a bá yọ owó ìrànwọ́ tó wà ní orí epo, báwo ni ìrọ̀rùn ṣe fẹ́ wà fún mùtúmùwà lórílẹ̀‐èdè wa. Ìyẹn ní nǹkan tó jẹ́ nǹkan tá à ń gbé lọ́wọ́ báyìí tá a sì fẹ́ mọ̀ báwo la ṣe fẹ́ ṣe é sí. Gbogbo ìta à ń ṣe yìí nísìn, mi rò pé ìyanjú sí kan lè wà ńbẹ̀ tá a bá ṣọ́ra. Ọlọ́run má jẹ́ ó le fún wa, because tí àwọn òṣìṣẹ́ bá fi daṣẹ́ lẹ̀ gbàm, ẹ rí ẹ máa wo nǹkan tó máa tẹ̀lé. Kò sí bá a ṣe fẹ́ ṣe. Mo sì ń wo ojú ìwòye kan ní orí irú nǹkan yìí. Kò yẹ kó dẹ̀ rí bẹ́ẹ̀, nítorí ìjọba tó ń kó wà, ó yẹ ká ti ìjọba yẹn lẹ́yìn ni, kí ìjọba yẹn má ṣojú dé. Ó yẹ ká ti ìjọba yẹn lẹ́yìn ni. Ṣé ìjọba gba wọ́n gbàjọba, kò tí ì pé oṣù kan kí gbogbo òṣìṣẹ́ kí wọ́n daṣẹ́ sílẹ̀. Orílẹ̀-èdè wo nírú ẹ̀ ti ń ṣẹlẹ̀? So a jẹ́ pé ìdìbò tá a dì tá a fi yan ààrẹ yìí, ṣé ṣáàfẹ́ kò ń wá la ṣe yan ni? Ṣé bó tẹ́ wa lọ́rùn la ṣe yàn síbẹ̀? So bí ó bá tẹ́ wa lọ́rùn ni àṣà ní ìdìbò fún. So ìyẹn ni mo fi wò wípé kí a kọ́kọ́ wá ìyanjú sí ọ̀rọ̀ oní afẹ́daṣẹ́sílẹ̀ àdaṣẹ́sílẹ̀ yìí.
Lórí ọ̀rọ̀ elépodé yìí, ìyẹn lèmi rò pé ó sì jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì jù. Wọ́n bá fowó kún owó oṣù òṣìṣẹ́ náà nísìn, kò sí bó ti ń kórí ṣe, gbogbo nǹkan náà máa lọ sókè ni, á sáà lọ sókè náà ni.
Ẹnjìníà Adékúnlé, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀. Ẹ gbọ́ àlàyé tí bàbá wa Yunus Odùṣínà ṣe, ẹ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká wá sọ wípé ẹgbẹ́ TUC wọn ò mọ̀ nǹkan tó ń sọ ni, àbí kí gan lẹ́rò bóyá ó lè jẹ́ ìyanjú sí ọ̀rọ̀ yìí, kí ẹgbẹ́ òṣìṣẹ́ kan máa yan? Gbogbo wa la mọ̀ wípé kò ṣeé ṣe ká padà sí iye tó ń ta epo yìí tẹ́lẹ̀ ní ìgbà tó ẹ má wàá gbàgbé pé wọn owó ìrànwọ́ epo yìí ò tí ì tán. Oṣù kejì kẹfà yìí ló ṣe máa parí. Ṣé kìí ṣe wípé nígbà tó bá tún wá parí, owó yìí á tún lọ sókè ju ti tẹ́lẹ̀ lọ? Àti wípé fífikún owó oṣù àwọn òṣìṣẹ́, ṣé ọ̀nà àátọ̀ rèé? Ó dáa, bó bá wá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ọ̀nà wo ló yẹ ká tọ̀, tó yẹ kí ìjọba tọ̀ láti fi mú ìdẹ̀rùn wá? Ẹ ti gbọ́ sí bàbá ṣe sọ pé àwọn ò fara mọ́ fífowó kún owó òṣìṣẹ́ yẹn kọ́ ló máa yanjú ọ̀rọ̀ yìí. Kí lẹ̀yin rò bóyá a lè ṣe lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan tí bàbá sọ yẹn, mo kí wọn púpọ̀. Èmi náà mo support nǹkan tó sọ. Èmi náà ò fara mọ́ kán fowó kówó òṣìṣẹ́.
Ẹ faramọ́ kó fowó kówó òṣìṣẹ́?
Èmi ò faramọ́.
Ẹ faramọ́ yanṣẹ́lódì, kí lẹ wá faramọ́?
Ẹ ṣe, ẹ ṣe. Kọ́ bá wa túlù ìṣe sẹ́pọ̀ pé owó tó ọ ní owó
Ọdún kọ̀ọ̀kan nílùú ìbàjẹ́, ẹ má gbàgbé bẹ́ẹ̀.
ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Sẹ́pọ̀ owó tí wọ́n owó subsidy yìí, nígbà tí wọ́n ti fi sínú bọ́jẹ̀tì yẹn, ọ máa fún wọn, ó yẹ owó subsidy yẹn, ó yẹ kí wọ́n tẹ̀ wá lọ́pọ̀kẹ́ láti June ending tó bá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní owó subsidy, owó tó ti jẹ́ lẹ̀ yẹn ni owó tí wọ́n ti yọ láti January títí di June yẹn sóde, ó ti ní iye kan níbi tó wà sóde. Owó yẹn, ẹ̀jẹ̀ kan mú jáde sóde, kọ́ fi ṣe, kọ́ fi wá nǹkan ṣe.
Ẹ Ẹnjìnìá Adékúnlé.
Yes ma.
Nígbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ elépo ilẹ̀ wa tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé owó ìrànwọ́ epo tá à ń sọ yìí, ó tó bí ọdún mélòó kan tí ìjọba àpapọ̀ ti sọ́gbẹ̀yìn wípé iléeṣẹ́ elépo ló ń sanwó yìí lọ́wọ́ rẹ̀, tó fi sọ pé ìjọba àpapọ̀ sì ń jẹ iléeṣẹ́ elépo gan pàápàá lówó. Tẹ́ ẹ bá ka ìròyìn yẹn dáadáa.
Mo kà á.
Ó dáa, kí la wá wọ̀, kí là ń gẹ̀ẹ́tì báyìí?
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Náà nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ti ń sọ tá a náà dẹ̀ ń kà gbogbo kínní scam ni, scam ni. Ẹnìkan ń sọ, ẹnìkan ló wá ń sọ, ẹnìkan ló fẹ́ máa sọ, scam ni. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo láǹfààní láti gbé ẹnìkan sínú mọ́tò, àwa jọ ń lọ. Ó wá sọ pé ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí ọ̀rọ̀ subsidy tó bó ṣe wá, bó tẹ̀sí máa ń ṣe. Ó ní wá, ẹ bá bínú, ẹ máa sọ díẹ̀ lórí afẹ́fẹ́ yẹn. Ó ní àwọn wà ní tí wọ́n bá ti wà nígbà yẹn, táwọn máa ń wà ní mọ́símí, táwọn wà níbi tí wọ́n máa ń gbépo wá. Ó ní wọ́n máa wá máa ra waybill àwọn, wọ́n ra waybill yẹn lọ́wọ́ àwọn. Tó bá ti ra waybill yẹn lọ́wọ́ àwọn, ó náà máa rà á káàkiri káàkiri lọ́jọ́ àwọn tí wọ́n wá gbépo. Ó ní àwọn bá ti gbépo títí wọn, àwọn ń gbé lọ síbi tó máa gbé lọ bẹ̀. Waybill yẹn, àwọn tó bá ti wà rà lọ́wọ́ àwọn, ó ní òun náà máa kó jọ tí wọ́n máa mú lọ sí NNPC, tó máa ní waybill nìyí o, owó epo tá a ti gbé wá nìyí o, láì gbépo kọ̀ọ̀kan wá. It's a scam. It's a scam. NNPC Abakeke Mele Kyari náà, it's a scam. Kọ́ wá defend there. CBN ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ jẹ́ kọ́ wá defend there. None of them can defend this subsidy. It's a scam. Ṣé it's a scam. Ṣé yẹ mo rí lọ́pọ̀ pé owó tẹ̀lé pọ̀ pé ó wà ń bẹ̀ yẹn, tẹ̀lé pẹ̀ ti yọ kó mẹ́ yẹn, tẹ́ẹ̀ni fún wọn pé ẹ máa stop yẹn, kí ló fowó yẹn ṣe? Ọ̀ kòkè ọkẹ́ àti ìyẹ̀wò kọ̀ọ̀kan o láti fi ending of June, láti July 1 tàbí bẹ̀rẹ̀ sí yọwó, tàbá wá bẹ̀rẹ̀ sí yọ, kí a fẹ́ fi ṣe? Sóde kò wáyé kó jẹ́ pèkè láàárín May 29 títí di June táwa yìí lówó epo máa sáré lọ sókè bẹ́ẹ̀ tó gbẹ̀dẹ̀ kọ́ sọ wípé òun ti yọ pé subsidy is gone, ẹ̀sìn láì fowó kunlé lórí ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ ẹ̀dẹ̀ kì í sọ subsidy títí di May. Ẹ jẹ́ ká wò, ẹ ká wò bẹ́ẹ̀. Ẹnìkan ní òun sì ń sanwó subsidy títí di June ending, ó lóun sì ń sọ títí di June ending. Ẹnìkan wá fẹ́ pé subsidy is gone, ó wá di on the 1 or on the 30, ẹ wá fi owó kún owó epo. Here is the calculation. How can we marry the two together? It's a scam. Wọ́n ń gbá wa ní sóde, wọ́n ń gbá wa, wọ́n ń gbá wa seriously ní sóde bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé àwa wà nísàlẹ̀, àwọn ló wà lókè. Àwọn tó bẹ̀ ríra wọn yẹn lọ́mọ̀ kan ń gbára wọn ní, àwọn tó ń gbára wọn yẹn ló máa ń sẹ́ pé it's a scam. Yorùbá máa ẹ àwọn máa ń sọ, àwọn máa ń sọ kíní kan apology to àwọn mùsùlùmí. Wọ́n ní nǹkan tí ò bá ti tẹ mùsùlùmí lẹ́nu ló máa pè ní àràmù, tó bá tẹ ló máa pè ní àràmù, tó bá tẹ lẹ́nu á pè ní àlàálẹ̀. Ọ́nà ẹni ìfà òtọ́ sí ló ń pè ní àràmù.
Tó dé ẹni ìfọ̀tọ̀ ló ń pè lára mu ni, ìyẹn ni bọ́ ti máa ń sọ nìyẹn. Now, nítorí pé kò bọ́ sáwọn kan lẹ́nu mọ́, làwọn kan náà against ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ pọ́n sì ní genuine mind tó fẹ́ túlù ìṣe. Ẹ ká lọ wò ó, báwo lọ̀rọ̀ gbá máa gbépo wọ Nàìjíríà, báwo ló ṣe bẹ̀rẹ̀? How does this thing started? We need to look at the basis. Káwọn bí ìgbà tó bá méjì, kí ló ṣẹlẹ̀? Buhari gbéra, ó nókè òun fẹ́ tún gbọ́ refinery ṣe, epo bá máa wà. Àwọn kan nìde, wọ́n sọ fún Buhari pé President Buhari, there is no reason why government should go into business. Why should government go into business? Leave business to business people. It's wrong, because the president said he want to return the country glory. Some people are now saying that is the cabal that are saying all these things. It's a scam. All this things is a scam. We look at it, we read it, and gbogbo nǹkan tó ń consider náà yóò tó náà pa. Ẹ jẹ́ kó wá defend ẹ̀, kó wá sọ síta now, kó wá sọ síta, kó kó wọ́n sí debate, kó wá sọ. Ẹ lọ gbọ́ kan tí ìṣìfẹ́ Fẹ́mi Fálànà sọ lórí ọ̀rọ̀ ọkọ̀ báyìí. Ẹ bá ọ̀pọ̀ yà no, àwọn bàbá yìí, àwọn ilé ìmọ̀ ọ̀kọ̀ tó sọ, because àwọn náà súnmọ́ olókè díẹ̀. Àwọn tó bá súnmọ́ olókè díẹ̀ tó fẹ́ pọ́n dẹ̀ fẹ́ kí ìlú ìdá, wọ́n á sọ òdodo bẹ̀tẹ̀. Àwọn tó fẹ́ kí ìlú ìdá pé nǹkan tó sì ń jẹ, tó fẹ́ máa jẹ, tó fẹ́ máa jẹ, ọ̀nà ṣe ń kọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ bá ti lè ṣe kí labour kọ́ wa ní sùúrù, kọ́ provide solution, kọ́ gbé fúnjọba, kọ́ gbé template wá fúnjọba. Kì í ṣe salary increment ló máa solve kí ni tábà increase salary nísìnyí, tó bá tún dọ̀la, wọ́n á tún fowó kówó kankan náà. Tó dé tó bá fẹ́ pọ́ increase salary nísìnyí, ok, ẹ wọ salary tó increase. Àwọn ìlú kan wà, àwọn state kan wà títí ní ìsìn wọn sì máa gba 30,000 minimum wage. Tí federal bá fún wọn, wọ́n á ṣe wà lọ negotiate ní state. Tí àwọn labour tó ń pariwo yìí náà ló máa lọ bá wọn negotiate ní state, àbí TUC tó ń pariwo ló máa lọ bá wọn negotiate ní state. Let us look at it. They are talking about the national. They will still come to the state to come and negotiate. They have to sit down. Kó jẹ́ kí gbogbo kan kó wà ní status quo ante tó wà yìí. Kó jẹ́ ká máa ká ní sùúrù, ká máa wò ₦500 litre. Ok, gbogbo àti máa wò 500 per litre. Ok, ká máa wò kó tó máa ṣẹlẹ̀. Tó de ìyẹn ni ẹ pé gbogbo ẹ gbogbo ọgbọ́n tó pariwo, àwọn tó jọ̀gá, àwọn Labour Party, àwọn PDP, ṣé ẹni kókó sọ̀rọ̀ ni? Wọ́n ò lè sọ̀rọ̀ náà, because àwọn náà fẹ́ yọ. Tó ti èyí tó ẹ pọ́nà wà gbogbo kí ló bá yẹ kókè wà politically motivated. Let people come out and say it. Tó de ìyẹn làwọn kan tó ń ṣẹlẹ̀. Kí labour wa ní sùúrù, kọjá ká máa wò ó, kọ́ gbé template wọn jáde, kọ́ lọ gbé fún president lókè, òun nìyí, òun nìyí, because ẹni pé Gbàjàbíàmílà tó jẹ́ chief of staff nísìnyí, ó ti wà lára tó máa ń ṣe negotiation. Wọ́n ṣe negotiation pẹ̀lú ASUU. Ẹ wò kọ́ tó ṣe fáwọn ASUU, ẹ wò kọ́ tó ṣe fún wa ipò òkè bá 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 wọ́n tọ̀ wá adẹ̀wọlé, ó dẹ̀ dọ̀la ọlẹ́pọ̀kè, no work no pay, pé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe salary oṣù 10 wọn ò sọ́dọ̀la. Àwọn èèyàn alẹ̀dákẹ́bẹ̀ ń wò. Àwọn workers medical, àwọn náà wà ní strike nísìnyí. Yàtọ̀ sáwọn dókítà, àwọn workers wọn, àwọn akọ̀wé, accountant wọn, gbogbo wà ní strike. Wọn ò ṣe kọ́kọ́ sí yẹn náà. Tó ṣe bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ọjà kan náà ni gbogbo wa ná. Mo lè sọ ọjà kan náà là ná, àti olówó àti tálíkà àti sójà àti ẹni tí ò kì í ṣe sójà, ọjà kan náà là ná. Ẹ jẹ́ ká máa wò ó. Tó ṣe ká lọ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni, ká kọ́ gbogbo ẹ̀ sọ́wọ́ ìjọba, kí ìjọba kọ́ mú ìjọba máa mú kó mbẹ̀, káwọn nǹkan tó fẹ́ ṣe ni. Bí wọ́n máa dáwọ́ yẹn padà, kò yẹ ò lè padà mọ́. Lálá tó bá ròkè Nàìjíríà, ó ṣòro kó tó padà wá sílẹ̀. Lálá tó bá ròkè, ó ṣòro kó tó padà sílẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn.
Mi ò fara mọ́ ìtẹ́ sọ yẹn, nítorí ní báyìí, nínú ìwádìí, ó jẹ́ kó di mímọ̀ wípé iye tí wọ́n ń ta kg gáàsì kan, ó ti wálẹ̀ sí iye tá à ń rà. Àwọn kan tí ń ṣe ní ₦550 per kg, àwọn kan ń ṣe ní ₦600 per kg, tó dẹ̀ pé ní bí oṣù 2 kan, àmọ́ iye tá à ń rà tá a pariwo. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé diesel ti wálẹ̀ díẹ̀, ṣùgbọ́n àgbọ́ káwọn èèyàn sọ̀rọ̀ lé lórí ẹ̀, torí mo kàn fi yẹn sọ fún yín ni.
Ẹ jẹ́ kí n kàn sọ̀kan lórí ẹ̀, ẹ jẹ́ kí n sọ̀kan lórí àwọn product tẹ dárúkọ yẹn. Ara kí ló ti ń jáde?
Petrol, crude oil.
Crude oil náà ló ti ń jáde.
Bẹ́ẹ̀ni.
Etí tí petrol bá ti lọ sókè, òye náà lo.
Ah, ẹ á máa padà. Ẹ jẹ́ á mú láti ibi tí wọ́n fi sí yẹn. Ẹ jẹ́ á wò ó, kí wàá lẹ̀ wá rò bóyá àwọn ní wípé ẹ kí ìjọba kí wọ́n túlù ṣe. Ìjọba ò lè sáré túlù ṣe kọ́kọ́wọ́ yẹn jáde. Àwọn ọ̀nà wo lẹ rò bóyá ìjọba lè tọ̀? Nítorí pé a fẹ́ akọ̀, this has come to stay. Yíyọ owó ìrànwọ́ orí epo kúrò, ó ti wá, ó ti dúró. Bóyá ká dẹ̀ ṣe báyìí, bóyá yìí náà fẹ́ bá wa dá sí i lójú òpó ìbánisọ̀rọ̀, ẹ fẹ́ pè wọlé láti bá wa dá sí i, 07069404690, 69404690, òun lójú òpó tẹ́ máa fi bá wa dá sí i. Bó sì jẹ́ pé lójú òpó Facebook, ẹ fi àwọn èrò yín, àtẹ̀jíṣẹ́ yín, ojú ìwòye yín, ẹ fi ránṣẹ́ síbẹ̀, a máa kà á. 07069404690. Ẹ jẹ́ adátọ́mìdì ẹ̀ sábà padà dé, àá wò bóyá ní ìpè ká wá béèrè ìbéèrè tó kàn lọ́wọ́ bàbá kó tó di pé a kúrò lórí ètò. Ẹ má gbàgbé, orí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò rèé, níbi tí a ti ń wọ̀rọ̀ tó ń jẹyọ ní orílẹ̀-èdè yìí, níbi tí a ti ń gbé yẹ̀wò. Àlejò wa ṣì wà níkàlẹ̀ àti àlejò wa tó wà lójú òpó, àwọn méjèèjì wọ́n sì wà ń bẹ̀. Tá a bá padà dé, ètò ọ̀hún tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ọmọdé ìgbójú sókè wá gbá o, tágbà bá ń rojọ́, ọmọdé wọn á pa lọ́lọ́ ní o. Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o, tí wọ́n bá ṣèbàjẹ́, a ó ṣìgbà fún wọn ní o.
Jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those agency business, it is a rocket science that is not self travels and with successfully without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa to places like Asia? No big self travels and tour. Our years of experience and for us. Let's process and secure visa for you to UK, USA, and within a twinkle of an Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at 9 Town Street, behind Biola Way, Abeokuta. 0802 09806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have
Gbogbo aláfẹ́ tó gba fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. Of Ziana, the name I know when we talk of top-notch fashions and class. House of Ziana lẹ́tí máa yes Egypt and English clothing by designer bags ṣe àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ ló gbà. Mo débẹ̀, ojú mi ká mi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́n pa hijab àti àbáyà lórí of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Ajásígápé Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta, lórí 08165688618. House of Ziana, ilé ìtajà tá owó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
In their lives away. Youth can find no direction to put their energy. I see them in Europe and America looking for hope. Everywhere they go, they're lonely, can't find no one bed. You like to see the children cry and waste their lives away, my brother. You like to see them die before their time in poverty. Seems you like to see the people cry in frustration and desperation. You like to see them flee and leave this land so full of promise.
Ẹ wò ó, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ ìlú wa yìí, òun náà lájọ ń gbé yẹ̀wò lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò ní ìkànnì Àlìyámọ̀yé TV. Ah, àkókò wa ti lọ, ṣùgbọ́n bàbá wa Yunus Odùṣínà, kí lẹ rò bóyá ó yẹ kí ìjọba ṣe? Ẹ faramọ́ ìyanṣẹ́lódì, ẹ faramọ́ àfikún owó oṣù àwọn òṣìṣẹ́, kí wá lọ́nà àbáyọ?
Ní ojú ìwòye tèmi, ọ̀nà àbáyọ tèmi rò wípé ó yẹ kí ìjọba kí wọ́n gbégbèsè lé lórí ni pé lákọ̀ọ́kọ́, mo máa ń rí i pé tí ìjọba bá fẹ́ ṣe ètò kan, wọn kì í máa ń Mú aráàlú, wọn ń gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn láti ọ̀dọ̀ aráàlú. Irú ọ̀rọ̀ yìí bó ṣe wáyé yìí, ó yẹ kí láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ó yẹ kí wọ́n lè mú bó tiẹ̀ jẹ́ èèyàn méjì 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 méjì, kí wọ́n jọ ṣe ìpàdé papọ̀ ní ẹlẹ́ka òjẹ̀ka, kí wọ́n ṣèpàdé papọ̀ láti jọ sọ̀rọ̀ lórí nǹkan báyìí o, nǹkan báyìí o, báwo la ṣe lè ṣe é sí, kó ní kálukú kó mú àmọ̀ràn tiẹ̀ wá. Àmọ́ ní ojú ní nǹkan tí ìjọba wa máa ń ṣe, wọ́n á kàn déédéé ṣe láàrin ra wọn ní òkè ńbẹ̀, wọ́n á dẹ̀ gbé nǹkan wọn bá fẹ́ gbé jáde. Ó dá o, ó tún dá o nídàkejì o, wọ́n á gbé jáde bẹ́ẹ̀. Á wá di nǹkan tí gbogbo aráàlú tó a máa bẹ̀rẹ̀ sí í kọminú sí. Bó bá jẹ́ pé wọ́n ti wá mú wa mọ́ra, kí wọ́n ti gbámọ̀ràn lọ́dọ̀ wa ni, irú nǹkan yìí kò ní máa wáyé bó ṣe ń wáyé yìí. Lójú ìwòye tèmi, irú bọ́rọ̀ ìṣe wà yìí nísìnyìí, ó sì látúnṣe. Àtúnṣe tèmi sì rí bẹ́ẹ̀ ní pé kí wọ́n pe ẹlẹ́ka òjẹ̀ka, kí wọ́n kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n bọ́ síta sórí, kí wọ́n bá wa sọ̀rọ̀, kí wọ́n dẹ̀ pe gbogbo ẹlẹ́ka òjẹ̀ka, kí wọ́n pè wá jọ, kí wọ́n jọ fikùn lukùn. So kí wọ́n ìbò la fẹ́ forí ẹ̀ tì sí. Ẹ rí i pé tí wọ́n bá ṣe irú nǹkan báyìí, gbogbo bí ó ṣe awuyewuye yìí á lọlẹ̀ pẹ̀sẹ̀. Lójú ìwòye tèmi, oníkálukú á mú àmọ̀ràn tiẹ̀ wá, á dẹ̀ wo ibi tó dáa, wọ́n á forí ẹ̀ sọ.
Ẹ ṣeun. Ẹnu àgbà lobìnrin gbó sí, kò sí bọ́kọ̀ ṣe máa ròkun tó máa rọ̀ṣà tí kò ní padà forí fẹ́lẹ̀ búté. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa tá a pè ní tí ẹ jẹ́ wa, Olóyè Yunus Odùṣínà.
Ẹ ṣé púpọ̀.
Ilé àtọ̀nà yín ò ní dàrú. Ẹ má wàá gbàgbé pé ẹ bá wa polówó ìkànnì yìí dáadáa, kó kálé kó kápẹ́, ẹ bá wa pín kó délé kó dóko. Ẹ jẹ́ kí alára mọ̀ ká jèrò mọ̀. Ẹ bá wa sọ fún wọ́rọ̀gùn àga wípé ìkànnì Àlìyámọ̀yé TV and Radio ó ti wà níkàlẹ̀.
Kẹ́ ẹ tó wí náà ni àwa náà ti ń ṣe bẹ́ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìmọ̀ ń ṣe ẹ̀.
Ẹ bá wa ṣe ẹ kó kálé kó kákó.
So, àdéhùn yẹn náà.
Ẹ ṣe. Ẹ yẹ wọ pé àmì nígbà tẹ́yìn náà bá wá ibi tó rí yín, àwọn èèyàn náà fẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ.
Ilé-iṣẹ́ yóò ní jóná lágbára
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bí nǹkan ṣe ń lọ sí. Ẹ ṣé o. Ẹ jẹ́ máa tún fàsìkò yìí kí ẹnìkejì wọn náà táwọn náà darapọ̀ wọn lójú òpó ìpè láti ọ̀nà jíjìn rere wà ni wọ́n ti darapọ̀ wọn, wọn ò sí lórílẹ̀‐èdè yìí lákòókò yìí, ṣùgbọ́n wọ́n wá àkókò fún wa láti darapọ̀ mọ́ wa, Ẹnjìníà Dr. Musa Adékúnlé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo ìgbà wa ní ìkànnì yìí. Ẹ má wàá gbàgbé wípé àríṣe láríkà, àríkà ní baba ìrègùn. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ló máa dà tó bá dọ̀là. Ọ̀la ní kí ẹ tún jẹ́ ká pàdé ní orí ìkànnì yìí fún àwọn àkàntún ètò lóríṣiríṣi. Ṣùgbọ́n títí ọ̀la àwọn, ẹ má yí kúrò ń bẹ̀ o. Nǹkan ò ní ṣe mí, kò ní ṣẹ̀yìn, kò ní ṣọmọ fún wa o. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Lórúkọ àwọn tá a jọ ṣètò papọ̀ lọ́sàn-án òní, Adéwálé Elégbèdé ọmọ bàbá mi, òun ni ó wà ní ojú òpó Facebook tó jẹ́ kẹ́ rí wa wò dáadáa. Riskat Olúwafúnmiláyọ̀ Àmọ̀kẹ́ Adé, orúkọ tèmi fún nìyẹn, òun ló wà tó jẹ́ amójú ẹ̀rọ ọlọ́wọ́ bọ́tìnì wa, obìnrin bí ọkùnrin. Ẹ ṣé o. Ẹ jẹ́ gbogbo wa kájọ máa lọlé wa, ká ní ìpàgbọ́ wípé a máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ìṣàgáyà, ó dàbọ̀.
Ojú sókè wá gbá òwò tágbà bá ń rojọ́, ọmọdé wọn á pa lọ́lọ́ ní òwò lọ́jọ́ ọjọ́ sí.